Ka ọ̀rọ̀ Ọlọ́run àti gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run, a ó wá fi àkókò sílẹ̀ láti ronú nípa ẹ̀, láti ronú nípa nǹkan tá a gbọ́ tàbí nǹkan tá a kà nínú ọ̀rọ̀ Ọlọ́run.
Oore ọ̀fẹ́ ṣá ní ìgbẹ́kẹ̀lé mi. Jésù fún aráyé, ó kú fún mi pẹ̀lú.
Ẹ kú ojúmọ́ lónìí, gbogbo arákùnrin àti arábìnrin. Ẹ jẹ́ á gbàdúrà. Bàbá, dúpẹ́ lọ́wọ́ yín, a yìn lógo, agbórúkọ yín ga nítorí ìfẹ́ ńlá tí ẹ ní sí wa o. A dúpẹ́ nítorí oore ọ̀fẹ́ yín tó pọ̀ lórí ayé wa. A dúpẹ́ nítorí àánú yín tí ẹ fi gbà wá. A dúpẹ́ nítorí pé dídùnnú yín ni kí ọ̀rọ̀ yín ó yé wa yékéyéké, kí ẹ̀yin Ọlọ́run ó sì yí ayé wa padà nípasẹ̀ ọ̀rọ̀ náà. A gbàdúrà kí bá ṣe ń lọ nínú ọ̀rọ̀ yín wákàtí ọ̀wọ̀ yìí, Olúwa, ẹ là wá lójú, ẹ ṣí wa ní òye. Ẹ jẹ́ kọ́rọ̀ yín ó yé wa yékéyéké, ẹ jẹ́ kí ìfẹ́ yín kí ó gbalẹ̀ lọ́kàn wa, ẹ jẹ́ kí ìgbàgbọ́ wa kí ó fẹsẹ̀ rinlẹ̀, ká sì dúró ṣinṣin nínú ìfẹ́ yín. Ní orúkọ Jésù ní a gbàdúrà, àmín. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àǹfààní mìíràn ta ní lónìí láti ṣe ìkọ́ni. Ẹ̀kọ́ tá a fẹ́ ṣe lénìí, ẹ̀kọ́ kan péré nìyẹn, ni pé òní nìkan la ó fi ṣe ẹ̀kọ́ yẹn, nítorí pé nínú ẹ̀kọ́ tó ń bọ̀, a ó bẹ̀rẹ̀ sí tẹ̀síwájú nínú ìwé Galatia bá ṣe fi tì ní oṣù tó kọjá. Ṣùgbọ́n ẹ̀kọ́ yìí ó ní í ṣe pẹ̀lú bí Bíbélì ṣe lè yé wa dáadáa. Ìbéèrè tí ọ̀pọ̀lọpọ̀ wa máa ń béèrè ni ní pàápàá jùlọ wípé gẹ́gẹ́ bí onígbàgbọ́ wípé à ń ka Bíbélì wa, ẹlòmíà sọ wípé òun mọ́ kò ń ṣe pé òun ń ka Bíbélì, òun ń kà, ṣùgbọ́n kò kàn yí òun náà ni. Wípé ẹlòmíà tiẹ̀ sọ wípé gbogbo àwọn nǹkan tẹ́ máa ń gbọ́, tẹ́ máa ń sọ yìí, báwo lẹ ṣe máa ń rí nínú Bíbélì tẹ́yìn bá ka Bíbélì yín? Òun náà ni nǹkan tá a fẹ́ bára wa sọ ní ṣókí lónìí. Tá a bá wo inú ìwé wa, ìwé ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́, ara nǹkan tí a sọ níbẹ̀ òun ni wípé níwọ̀n ìgbà téèyàn bá ti di onígbàgbọ́, téèyàn bá ti di Kìrìsìtẹ́nì tó gba Jésù lólúwa àti olùgbàlà rẹ̀, nǹkan tí Ọlọ́run retí wípé irú ẹni bẹ́ẹ̀ ó máa ṣe ni pé yóò máa dàgbàsókè, yóò máa dàgbàsókè. Nítorí náà, a ó rí wípé ìfẹ́ Ọlọ́run kì í ṣe wípé kéèyàn kàn di àtúnbí nìkan. Àtúnbí, ṣe mọ̀ pé àtúnbí òun náà ni pé èèyàn gbàgbọ́ nínú Kristi, gbàgbọ́ nínú Kristi. Ló ń jẹ́ pé èèyàn di àtúnbí yẹn ni pé èèyàn gbàgbọ́ nínú ikú àti àjíǹde Kristi ló ń jẹ́ pé èèyàn di àtúnbí. Torí pé Bíbélì sọ fún wa, ó ní pé tí o bá fi ẹnu rẹ jẹ́wọ́, tí o sì fi ọkàn rẹ gbàgbọ́ nínú Jésù Kristi Olúwa wa, wípé ìwọ ó di ẹni ìgbàlà. Yẹn ni pé a ó gbà ọ́ là. Ìwé Róòmù orí 10 ẹsẹ̀ 17 ló sọ fún wa bẹ́ẹ̀. Kò ń ṣèyẹn ni mo fẹ́ sọ nípa ẹ̀ lénìí, ṣùgbọ́n mò ń sọ fún wa wípé téèyàn bá ti di àtúnbí, ìgbésẹ̀ kìíní nìyẹn. Nǹkan kejì tó yẹ kí irú ẹni bẹ́ẹ̀ máa ṣe òní pé kó máa dàgbàsókè, ìdàgbàsókè, ìdàgbàsókè. Àwọn nǹkan tó jẹ́ ìfẹ́ Ọlọ́run lélẹ̀. Ẹ já lọ sínú ìwé Tímótíù kìíní. Ẹ já lọ ìwé Tímótíù kìíní. A ó rí wípé nígbà tí à ń kọ lẹ́tà sí Tímótíù, ara nǹkan tí ó wà nínú lẹ́tà tí wọ́n kọ sí Tímótíù nìyẹn. Ìwé Tímótíù kìíní orí 2, ẹ jẹ́ ká kà á ẹsẹ̀ 4. Ó ní ẹni tí ó ń fẹ́ kí gbogbo ènìyàn ní ìgbàlà, kí wọ́n sì wá sínú ìmọ̀ òtítọ́. A ó rí pé nǹkan méjìlá yìí tó jẹyọ ń bẹ̀ yẹn. Ó ní ó fẹ́ kí gbogbo èèyàn wá sínú ìgbàlà. Ìgbàlà yẹn náà ni àtúnbí. Ìgbàlà òun náà ni pé èèyàn dàtúnbí. Ó wá sọ nǹkan kejì nínú ẹsẹ̀ yẹn tó yẹ ká ṣàkíyèsí dáadáa. Ó ní wípé ó fẹ́ kí gbogbo èèyàn wá sínú ìmọ̀ òtítọ́. Ìmọ̀ eléyìí, ìdàgbàsókè yẹn ni ìmọ̀. Ọlọ́run fẹ́ ká wá sí ìmọ̀ òtítọ́ túmọ̀ sí wípé nǹkan tó ti ṣẹlẹ̀ sí wa nínú ìgbàlà, lẹ́yìn ìgbà tí a bá dẹni ìgbàlà láwa ṣẹ̀ṣẹ̀ máa ní òye nǹkan tí ìgbàlà gan túmọ̀ sí. Nítorí pé ìgbàlà ó ní wípé kéèyàn di àtúnbí. A ó sì rí pé téèyàn bá bíyàn, tí wọ́n bíyàn nípa ti ara ní ìsìn, béèyàn ṣe ń jẹ́ ọmọdé tàbí nǹkan tó yọrí sí bí wọ́n ṣe bíyàn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ọmọdé tá a ṣẹ̀ṣẹ̀ bí ò lè lóye ẹ̀. Lóòótọ́ lóòótọ́ àti bí ìyẹn ò sọ wípé a ò bí sáyé, ṣùgbọ́n òye nǹkan tó ṣẹlẹ̀ kò lè yé. Àfìgbà tó bá dàgbà ni ó ṣẹ̀ṣẹ̀ mọ̀ wípé nǹkan tó ṣẹlẹ̀ ni wípé bí wọ́n ṣe bí mi leléyìí, ọjọ́ tí wọ́n bí mi mo ti ẹ̀ ké, àti gẹ́gẹ́ bí mo ṣe dàgbàsókè leléyìí, ìgbà kan wà tí mo bẹ̀rẹ̀ sí rákòrò, ni ó ṣẹ̀ṣẹ̀ mọ̀ nípa àwọn nǹkan tó ní í ṣe pẹ̀lú ìbí rẹ̀ àti ìdàgbàsókè rẹ̀ nígbà tó bá dàgbàsókè. Gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà ló ṣe rí nínú ẹ̀mí wípé a ti dàtúnbí kò sọ wípé a ní òye àtúnbí rárá àti rárá. Nítorí náà kò ń ṣe Èyí pé àwọn tí wọ́n bá ṣẹ̀ṣẹ̀ jẹ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ nípa ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì ní ẹ̀kọ́ nípa àtúnbí wà fún. Nítorí kí ọ̀pọ̀lọpọ̀ wà tó yẹ pé tá a bá ń sọ̀rọ̀ nípa àtúnbí, wọn ìfẹ́ gbọ́. Wọ́n máa ń ròyìn pé bóyá àwọn ti kọjá gbogbo bẹ̀ yẹn àti ìpele wa tàwa ti ju gbogbo bẹ̀ yẹn lọ. Ẹ mọ̀gbà táwa ti jó nígbàgbọ́ ni láti bí ọdún 50 ọdún sẹ́yìn ni mo ti fàyè mi fún Jésù, mo ti nawọ́ sókè pé mo fẹ́ gba Jésù lólúwa àti olùgbàlà mi. Láti ìgbà yẹn, àwa ti kọjá gbogbo ìpele tẹ́ ń sọ yẹn. Rárá àti rárá. Òye ìgbàlà ńlẹ̀ yẹn fi máa ń dàgbàsókè nù Kìrìsìtẹ́nì. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ wípé ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà tẹ́ bá béèrè lọ́wọ́ ọ̀pọ̀lọpọ̀ onígbàgbọ́ nípa nǹkan tó túmọ̀ sí kéèyàn dàtúnbí, wọn ò mọ̀ dáadáa. Ìdí ẹ̀ òun ni wípé lóòótọ́ lóòótọ́ wọ́n ti di onígbàgbọ́ ní ọ̀pọ̀lọpọ̀ ọdún, ṣùgbọ́n nítorí wípé wọ́n rò wípé ẹ̀kọ́ nípa àtúnbí ó jẹ́ nǹkan tó jẹ́ wípé ó wà fún àwọn tó bá ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, nítorí náà wọn ò ní òye tó rinlẹ̀, tó jinlẹ̀ dáadáa nípa nǹkan tó túmọ̀ sí pé kéèyàn di àtúnbí. Irú àwọn bẹ́ẹ̀ sì lélẹ̀ tí wọ́n bá ti ń wàásù, bóyá wọ́n lọ jáde wọn láti lọ ṣe ìwàásù ìrere ni, táwọn aláìgbàgbọ́ tí wọ́n pé bóyá wọ́n nímọ̀ dáadáa, tí wọ́n bá béèrè ìbéèrè lọ́wọ́ wọn, á rí i pé irú àwọn ẹni bẹ́ẹ̀ wọ́n ó ṣubú lẹ̀ yàkàtà ni, wọn ò ní lè dáhùn àwọn ìbéèrè yẹn nítorí pé wọn ò farabalẹ̀ kọ́ ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Nítorí náà, nǹkan tí mo fẹ́ ká kọ́kọ́ mọ̀ nínú ẹ̀kọ́ yìí ó ní wípé ìfẹ́ Ọlọ́run ó ní wípé kéèyàn di àtúnbí àti kéèyàn máa dàgbàsókè nínú ìmọ̀ àtúnbí yẹn, nítorí pé bá a ṣe dàtúnbí bẹ́ẹ̀ náà la ṣe ń dàgbàsókè. Báwo la ṣe dàtúnbí? A gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run, a gbàgbọ́ nínú ọ̀rọ̀ Ọlọ́run yẹn. Nígbà tá a gbàgbọ́ nínú ọ̀rọ̀ Ọlọ́run yẹn, àwa gbé ìgbésẹ̀ láti sọ wípé a fẹ́ gba Kristi sínú ayé wa. Gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà lèyàn ṣe ń dàgbàsókè nínú oore ọ̀fẹ́ kan náà. Èèyàn ó ṣe kí ni o, a ó gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Níbi báyìí, ní gbígbọ́ ọ̀rọ̀ Ọlọ́run kò ní í ṣe pẹ̀lú kí bóyá èèyàn gbọ́ létí nìkan, ó ní í ṣe pẹ̀lú kíkà náà, kíkà, ṣíṣe àṣàrò nínú ẹ̀. Ara bí òye Bíbélì ṣe ń yé èèyàn nìyẹn. Ṣé ẹ mọ̀ wípé ó ṣeé ṣe kó jẹ́ wípé èèyàn mọ Bíbélì lórí, ṣùgbọ́n kó má ní ìfihàn nínú ìmọ̀ yẹn? Pé èèyàn ní ìfihàn nínú ìmọ̀, òun ló ń jẹ́ wípé èèyàn mọ Ọlọ́run. Ọ̀pọ̀lọpọ̀ ló wà láyé òde òní tó jẹ́ wípé ẹ lè tẹ́ bá lọ sí ilé ìwé, ilé ẹ̀kọ́, àwọn ilé ẹ̀kọ́ tí wọ́n ti ń kọ́ Bíbélì bíi Bible school àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, tó jẹ́ wípé ẹ pàdé àwọn olùkọ́ ńbẹ̀ tó jẹ́ pé iṣẹ́ ojúmọ́ wọn nìyẹn, tí wọ́n fi ń jẹun tiwọn nìyẹn, ṣùgbọ́n tó jẹ́ wípé ìfihàn nínú ọ̀rọ̀ yẹn wọn ò ní. Nítorí náà kò sí bí wọ́n ṣe mọ nǹkan yẹn lórí tó kò lè yí ayé wọn padà, nítorí pé ìfihàn nínú ọ̀rọ̀ yẹn wọn ò ní. Ẹ jẹ́ ká wo ìwé, ẹ jẹ́ lọ sínú ìwé Kọ́ríńtì kejì, ẹ jẹ́ lọ Kọ́ríńtì kejì, Kọ́ríńtì kejì orí 3. Paul sọ̀rọ̀ nípa irú àwọn bẹ́ẹ̀. Ó sọ̀rọ̀ nípa irú àwọn bẹ́ẹ̀ wípé àwọn tó jẹ́ pé wọ́n mọ ìwé mímọ́ ṣùgbọ́n wọn ò ní ìfihàn nínú ọ̀rọ̀ yẹn. Ẹ jẹ́ ká wo ìwé Kọ́ríńtì kejì orí 3 ẹsẹ̀ 14. Ó ní ṣùgbọ́n ojú inú wọn fọ́, nítorí pé títí di òní olónìí ní kíka májẹ̀mú láéláé ìbòjú náà wà láìkà sókè, ìbòjú tí a ká kúrò, tí a mú kúrò nínú Kristi. A ó rí i pé àwọn ọ̀rọ̀ tó sọ tó lò ní ẹsẹ̀ tá à ń gbéyẹ̀wò yìí, àwọn ọ̀rọ̀ gbáǹkọ́gbì ni. Báwo la ṣe mọ̀? Ó ní wípé ojú inú wọn fọ́. Ìyẹn ni wípé oríṣi ojú méjì ló wà. Ojú kan wà tó jẹ́ ojú òde, ojú tí mo fi ń rí kinní yìí, ojú tẹ̀ ń wò yìí, tẹ̀ ń rí báyìí, òun ni ojú òde. Ojú tó bá yẹ pé ojú òde nìyẹn. Ṣùgbọ́n ojú kan wà tó jẹ́ ojú ẹ̀mí. Táyì pé tá a bá ń gbàdúrà máa ń sọ pé kọ́ Ọlọ́run ó ṣí wa ní ojú ẹ̀mí, torí pé ojú ẹ̀mí yẹn lèèyàn fi ń rí nǹkan tó wà lọ́kàn Ọlọ́run. Sẹ́yìn kí Bíbélì sọ fún wa, ó ní pé ẹ̀mí ni Ọlọ́run, àwọn tó ń sìn kò ṣàì lè má sìn ní ẹ̀mí àti ní kíni o, àti ní òtítọ́. Nítorí náà kéèyàn tó lè rí nǹkan tó jẹ́ ìfẹ́ Ọlọ́run, ó gbọ́dọ̀ ní ojú ẹ̀mí. Ojú ẹ̀mí, ojú ẹ̀mí yìí níbi tá a kà yẹn, òun náà ni Paul pè ní ojú inú. Ojú inú nínú èdè Gẹ̀ẹ́sì wọ́n máa ń pè ní insight. Insight ìyẹn ni pé ojú, sight tó wà nínú, ìyẹn ojú ẹ̀mí. Ó ní pé ojú inú wọn fọ́. Àwọn tó ń sọ yìí kò ń ṣe pé wọn kì í ka ọ̀rọ̀ Ọlọ́run. Ẹ jẹ́ n tún kà. Ó ní pé ṣùgbọ́n ojú inú wọn fọ́, Nítorí pé títí di òní olónìí ní kíka májẹ̀mú láéláé, ǹjẹ́ àwọn yẹn ń ka àbí wọn ò kà á? Wọ́n ń ka ìwé mímọ́, wọ́n ń ka májẹ̀mú láéláé. Ìgbà tí wọ́n ń ẹ lè sọ pé bóyá torí pé wọ́n ka májẹ̀mú tuntun ni. Ìgbà tí wọ́n ń kọ ìwé tí mò ń kà yìí, wọn kò sí nǹkan tó ń jẹ́ májẹ̀mú tuntun, kò sí àwọn ìwé tá a mọ̀ sí májẹ̀mú tuntun láyé òde òní, wọ́n sì ń kọ wọn lọ́wọ́ ni. Nítorí náà àwọn ìwé tá a mọ̀ sí Bíbélì ìgbà yẹn náà ni májẹ̀mú láéláé. Ìyẹn ni pé ní kíka Bíbélì àwọn tá à ń sọ yìí, wọ́n ń kà, ṣùgbọ́n wọn ò ìtumọ̀ tí ó yẹ kí wọ́n ó ní kí wọ́n rí jáde bẹ́ẹ̀, wọn ò rí jáde, wọn ò lè mú jáde. Nítorí pé kí ni o? Nítorí pé ojú inú wọn fọ́, ojú inú wọn fọ́. Nítorí náà ìdí ẹ̀ nìyẹn tó jẹ́ wípé àwọn àdúrà tí Pọ́ọ̀lù máa ń sábà gbà fún àwọn ọmọlẹ́yìn ẹ̀, àwọn tó ń kọ́ ní ọ̀rọ̀ Ọlọ́run, àdúrà tó ṣe pàtàkì jù tó máa ń gbà fún wọn òun ni pé kí Ọlọ́run ó ṣí wọn ní ojú ẹ̀mí. Ẹ já wà pẹ̀rẹ̀, ẹ já lọ sínú ìwé Éfésù, ìwé Éfésù, ìwé Éfésù orí kìíní, ìwé Éfésù orí kìíní. A ó rí nǹkan tí mò ń gbìyànjú láti sọ fún wa ń bẹ̀. Éfésù orí kìíní, ẹ jẹ́ á kà láti ẹsẹ̀ 17. Ó ní wípé pé kí Ọlọ́run Jésù Kristi Olúwa wa, bàbá ògo, lè fún yín ní ẹ̀mí nípa ti ọgbọ́n àti ti ìfihàn nínú ìmọ̀ rẹ̀, kí ojú ọkàn yín lè mọ́lẹ̀, kí ẹ̀yin kí ó lè mọ ohun tí ìrètí ìpè rẹ̀ jẹ́ àti ohun tí ọrọ̀ ògo ìní rẹ̀ nínú àwọn ènìyàn mímọ́ jẹ́. Ó ní pé kí ojú ọkàn wọn, ìyẹn ni kí ọ̀rọ̀ mìíràn tó tún lò fún ojú ẹ̀mí, ojú inú, ó ní ojú kí ni o? Ojú ọkàn, ojú ọkàn, ojú ọkàn ní ọ̀rọ̀ mìíràn tó tún lò fún. Ó ní pé kí ojú ọkàn wọn kí ó lè ṣe kí ni? Kó lè mọ́lẹ̀. Ara àdúrà tó ń gbà fún wọn nìyẹn. Ó ní pé tójú ọkàn wọn bá mọ́lẹ̀, kí ni nǹkan tí ó ṣẹlẹ̀? Ó ní pé kí ẹ lè mọ̀. Ìyẹn ni pé ìmọ̀ ó ní í ṣe pẹ̀lú kí ni o? Ó ní í ṣe pẹ̀lú kí Ọlọ́run ó ṣí ojú ẹ̀mí èèyàn, nǹkan tá à ń pè ní ojú inú, tá à ń pè ní ojú ọkàn. Ìmọ̀, ìmọ̀, nítorí pé ìmọ̀ kan wà tọ́lọ́run fẹ́ ká mọ̀. Ìmọ̀ yẹn sì leléyìí, ó ní í ṣe pẹ̀lú ìṣípayá. A lè mọ̀ tí ojú ọkàn wa ò bá ṣí, tí ojú ọkàn wa ò bá ṣí. Báwo lójú ọkàn wa ṣe lè ṣí? Ẹ rí i pé nǹkan tá à ń ka ìyá àdúrà ni. Ìyẹn ni wípé nípasẹ̀ àdúrà, ọ̀kan nínú àdúrà tó yẹ kó máa jẹyọ jù nínú ìgbésí ayé onígbàgbọ́, nínú ìgbésí ayé Kìrìsìtẹ́nì tó bá fẹ́ mú ọ̀rọ̀ Ọlọ́run lọ́kùnkúndùn, ó ní àdúrà nípa ìmọ̀, nípa ojú ọkàn wa, pé kí ojú ọkàn wa kí ó ṣí, ká lè mọ nǹkan tí ìrètí ìpè rẹ̀ jẹ́, ká lè mọ ìfẹ́ Ọlọ́run nínú ọ̀rọ̀ Ọlọ́run tá à ń kà. Nítorí pé tá bá sọ pé à ń ka ọ̀rọ̀ Ọlọ́run, èèyàn lè ka ọ̀rọ̀ Ọlọ́run kó ka Bíbélì gẹ́gẹ́ bí mo ṣe sọ, ṣùgbọ́n kó má mú nǹkan kan jáde ńbẹ̀. Ṣùgbọ́n ọ̀rọ̀ Ọlọ́run wà nínú ọ̀rọ̀ Ọlọ́run. Ìyẹn ni wípé ìfẹ́ Ọlọ́run, nǹkan tó Ọlọ́run fẹ́ ká mọ, èròǹgbà Ọlọ́run, nǹkan tó wà lọ́kàn Ọlọ́run, ó wà nínú ọ̀rọ̀ rẹ̀. Tá a bá tójú ẹ̀mí wa bá sì ti ṣí, tójú ọkàn wa bá ṣí, kí la ṣe? A ó lè rí nǹkan tó jẹ́ èròǹgbà ìfẹ́ Ọlọ́run. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ wípé ìgbà míì wà tó jẹ́ pé àyàn lè ka Bíbélì ẹ̀, tó yẹ pé ẹni tó máa ń ṣàṣàrò náà ọ̀rọ̀ Ọlọ́run dáadáa ni. Ẹ lè ka Bíbélì yín gbà míì, kó jẹ́ wípé ẹ lè má ní ìtumọ̀ kankan gan nínú Bíbélì yẹn, kẹ́ ẹ má rí nǹkan kan. Ṣùgbọ́n nígbà tó bá yá, bóyá ẹ kàn ń ṣe nǹkan míì lọ́wọ́, ẹ lè máa lọ aṣọ lọ́wọ́, ẹ lè máa fọṣọ lọ́wọ́, ẹ lè máa dáná oúnjẹ lọ́wọ́. Ìgbà yẹn ní nǹkan tẹ́ ẹ kà yẹn ní ìtumọ̀ kìíní yẹn ọkàn dédé wá, nítorí wípé ẹ ti fi ọkàn yín sí. Nítorí náà màá sọ àwọn ìgbésẹ̀ kan tí ẹni tó bá fẹ́ ní òye ọ̀rọ̀ Ọlọ́run tó gbọ́dọ̀ gbé. Ṣùgbọ́n nínú àwọn ìgbésẹ̀ yẹn, mo ti kọ́kọ́ sọ ìkan, àwọn ìgbésẹ̀ tí onígbàgbọ́ tó yẹ kí onígbàgbọ́ gbé, àti onígbàgbọ́ yẹ kó gbé, kọ́rọ̀ Ọlọ́run ó lè yé wa dáadáa. Mo sọ ọ̀kan nínú ẹ̀, ọ̀kan nínú àwọn ìgbésẹ̀ yẹn, òun ni wípé àdúrà, àdúrà. Mo sì sọ nǹkan tá máa gbàdúrà nípa ẹ̀, torí pé ọ̀pọ̀lọpọ̀ wà tó jẹ́ wípé gbogbo àdúrà wọn kò ju nǹkan tó ní í ṣe pẹ̀lú nǹkan mẹ́ta yìí lọ. Ìkíní, ìpèsè, ìpèsè. Èkejì, ààbò, ààbò. Èkejì, ààbò. Ìkẹta, ìgbéga. Tẹ́ ẹ bá wo gbogbo àdúrà wọn pátápátá, abẹ́ ìsọ̀rí mẹ́ta ilẹ̀ lè pín gbogbo ẹ̀ sí. Ẹni tó bá fẹ́ mọ ọ̀rọ̀ Ọlọ́run tí ẹ ò gbọ́dọ̀ rí bẹ́ẹ̀ rárá àti rárá.
Ẹni tó bá fẹ́ mọ ọ̀rọ̀ Ọlọ́run, ó gbọ́dọ̀ gbàdúrà nípa ìmọ̀. Mi ò sọ wípé kò tọ́ láti gbàdúrà fáwọn nǹkan yẹn, má sì mí gbọ́. Ṣùgbọ́n kò ń ṣe pé àwọn yẹn ni ó wà pọ̀ jù nínú àdúrà wa. Tó yẹ pé àwọn nǹkan yẹn tó pọ̀ jù nínú àdúrà wa, ara mi wípé a máa dàgbàsókè nípa ti ẹ̀mí nìyẹn. Ẹni tó bá ń dàgbàsókè nípa ti ẹ̀mí yóò mọ rírì kéèyàn mọ ìfẹ́ Ọlọ́run nínú ayé, yóò mọ rírì kéèyàn mọ nǹkan tó jẹ́ èròǹgbà Ọlọ́run láti inú ọ̀rọ̀ ẹ̀, yóò kò sì ní fọwọ́ yẹpẹrẹ mú kíka ọ̀rọ̀ Ọlọ́run àti ṣíṣe àṣàrò inú ọ̀rọ̀ Ọlọ́run. Ẹni tó bá ń dàgbàsókè nípa ti ẹ̀mí, irú àwọn nǹkan tí ó máa ń jẹyọ nínú ayé wọn nìyẹn. Nítorí náà, àdúrà wa kò gbọdọ̀ jẹ́ pé nítorí lórí nǹkan mẹ́ta ìpéré ní gbogbo ẹ̀ ó wà dálé. Àdúrà wa, a gbọ́dọ̀ gbàdúrà nípa ìmọ̀ àti sọ nípa yẹn ipe kọ́lọ́run ṣí wa ní ojú. Tá bá fẹ́ ka Bíbélì wa, ẹ jẹ́ ká gbàdúrà kọ́lọ́run ṣí wa ní ojú. Ṣùgbọ́n mò ń sọ fún wa wípé lóòótọ́ a gbàdúrà pé kọ́lọ́run ṣí wa ní ojú o, ìyẹn ò wá túmọ̀ sí pé gbàtà bá ń ka Bíbélì lọ́wọ́ yẹn gan-an ní ìtumọ̀ nǹkan yẹn, nǹkan tó jẹ́ ìmísí láti inú ọ̀rọ̀ Ọlọ́run pé ìgbà yẹn la gangan la máa rí gbà rárá. Ó lè jẹ́ pé gbà míì ní, ṣùgbọ́n ẹ jẹ́ ká gbàdúrà bàbá ka Bíbélì wa. Ìgbésẹ̀ kejì àti ìkẹta àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ẹ á ó rí nínú ìwé Òwe. Ẹ já lọ sí ìwé Òwe, ìwé Òwe orí 4, ìwé Òwe orí 4. Àwọn ìgbésẹ̀ kan wà ńbẹ̀ tí ó yẹ wípé mo fẹ́ pe àkíyèsí wa sí. Àtàbákà láti ẹsẹ̀, ẹ jẹ́ ká láti ẹsẹ̀ 20. Ó ní pé ọmọ mi, fetí sí ọ̀rọ̀ mi, dẹtí rẹ sílẹ̀ sí ọ̀rọ̀ mi, má ṣe jẹ́ kí wọ́n kúrò ní ojú rẹ, pa wọ́n mọ́ ní àárín àyà rẹ, nítorí ìyè ni fún ìyè ní í ṣe fún àwọn tí ó wá wọn rí àti ìmúláradá sí gbogbo ẹran ara wọn. Ó sọ nǹkan kan bẹ̀ yẹn, ó ní wípé ìyè ni fún àwọn tí ó wá wọn rí. Kí ni ìtumọ̀ pé èèyàn wá nǹkan rí? Ìyẹn ni pé ó mọ èròǹgbà Ọlọ́run láti inú ọ̀rọ̀ ẹ̀, ó mọ nǹkan tí Ọlọ́run fẹ́ ká mọ̀, ó mọ nǹkan tó jẹ́ èrò Ọlọ́run, nǹkan tí Ọlọ́run ń gbìyànjú láti bá wa sọ nínú ọ̀rọ̀ ẹ̀. Ìyẹn ni pé ó ṣe àwárí àwọn àṣírí tí Ọlọ́run fi sínú ọ̀rọ̀ ẹ̀. Nǹkan tó ń jẹ́ nǹkan tá à ń sọ nìyẹn. Ṣùgbọ́n ó sọ ìgbésẹ̀ tí ẹni yẹn ó gbé. Tá bá tún kà láti ẹsẹ̀ 20, ó ní wípé fetí sí ọ̀rọ̀ mi. Ìyẹn ni wípé a gbọ́dọ̀ pinnu láti fetí sí ọ̀rọ̀. Èèyàn ń dédé mọ̀rọ̀ Ọlọ́run, èèyàn máa ń pinnu ní ara ìpinnu tá a ṣe ni pé kí ni o, ká fetí sí ọ̀rọ̀. Tí wọ́n pè èèyàn fetí sí nǹkan, ìyẹn ni wípé láti gbọ́ ọ̀rọ̀ yẹn yóò jẹ́ nǹkan tí ó jẹ wá lógún, yóò jẹ́ nǹkan tó gbọ́dọ̀ jẹ wá lógún láti gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run lójoojúmọ́. Kò ń ṣe nǹkan téèyàn ń ṣe wípé tẹ́ bá bi wá léèrè torí ẹ̀rí ọkàn wípé ǹjẹ́ o ti ka Bíbélì ẹ lónìí, tá a sọ pé bẹ́ẹ̀ ni mo ti ka Bíbélì mi. Ẹni tó bá yẹ pé irú ìwàsí tó ní nìyẹn, ẹni yẹn ò tí ì ṣetán fún nǹkan tá à ń sọ yìí. Nǹkan tá à ń sọ yìí ni pé kéèyàn fetí sí ọ̀rọ̀ Ọlọ́run. Ìyẹn túmọ̀ sí wípé tí a bá ń ṣe nǹkan, àwọn nǹkan mìíràn gan lọ́wọ́ nù léńgbà mi, ṣùgbọ́n tó jẹ́ wípé ó jẹ́ nǹkan tó kàn ní í ṣe pẹ̀lú ọwọ́ wa ni, tí ò ń ṣe pé bóyá ó gba pé bóyá kéèyàn máa ronú, bóyá tí ò ń ṣe sí ọpọlọ, a lè máa gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run lábẹ́lẹ̀. Nítorí pé bí ọ̀rọ̀ Ọlọ́run ṣe ń gbénú èèyàn nìyẹn o. Nǹkan tó jẹ́ pé èèyàn fetí sílẹ̀ nìyẹn, tí ò ń lo gbogbo àkókò ẹ̀ lórí ayélujára, tó kàn máa sá máa scroll, tó máa scroll lórí ayélujára, tó máa wá oríṣiríṣi fídíò, oríṣiríṣi skit. Ẹni tó bá ń ṣe báyẹn ò tí ì ṣetán fún nǹkan tá à ń sọ yìí. Ṣùgbọ́n ẹni tó jẹ́ pé ó mọ̀ọ́mọ̀ fetí sí ọ̀rọ̀ rẹ̀, ẹ rí i pé kò ń ṣe gbogbo èèyàn ní ilé yìí ó dùn mọ́ nínú, ṣùgbọ́n ìyẹn ò ṣe nǹkan kan. Nǹkan tí ọ̀rọ̀ Ọlọ́run sọ là ń sọ. Ó ní pé ká fetí sí ọ̀rọ̀ yẹn ni pé ká má jẹ́ kí nǹkan mìíràn kó gba àkókò wa lọ. Ká má, nínú èdè òyìnbó wọ́n á pè ní distraction, wípé ká má jẹ́ kí nǹkan mìíràn ò distract wa. Tá bá wo inú Bíbélì èdè Gẹ̀ẹ́sì, nǹkan tó sọ, ó ní attend to my word, fetí sí ọ̀rọ̀ mi. Ìyẹn ni pé pay attention, attend, fetí sí. Nítorí náà, àìsàn nípa àdúrà, a gbọ́dọ̀ pinnu láti kí ni o, fetí sí ọ̀rọ̀ náà, fetí sí ọ̀rọ̀ náà. Ẹ̀kẹta, ó ní wípé ó ní pé dẹtí rẹ sílẹ̀ sí ọ̀rọ̀ mi. Ìyẹn ni pé ká dẹtí sílẹ̀ láti gbọ́. Ìyẹn ni pé tá a bá ń ka ọ̀rọ̀ Ọlọ́run, ká fọkàn sí nǹkan tá à ń ka. Nǹkan tó sọ nìyẹn, dẹtí rẹ sílẹ̀ sí ọ̀rọ̀ mi. Ó ní pé má ṣe jẹ́ kí wọ́n kúrò ní ojú rẹ. Ìyẹn ni kíkà ọ̀rọ̀ náà, kíkà ọ̀rọ̀ náà. Má ṣe jẹ́ kí wọ́n kúrò lójú rẹ, nítorí pé táwọn kí ọ̀rọ̀ téèyàn rí lójú ajẹ́ pé èèyàn ń kà nìyẹn. Ó ní wípé Pa wọ́n mọ́ ní àárín àyà rẹ. Kí ni ìtumọ̀ yẹn? Pa wọ́n mọ́ ní àárín àyà rẹ, ó túmọ̀ sí wípé à ń ṣe kí ni o? À ń ṣe àṣàrò, àṣàrò, à ń ṣe àṣàrò nínú ọ̀rọ̀ náà. Nǹkan tó túmọ̀ sí nìyẹn. À ń ṣe àṣàrò nínú àṣàrò túmọ̀ sí wípé kéèyàn mú ọ̀rọ̀ Ọlọ́run téèyàn ti kà, kéèyàn ronú lé lórí ẹ̀. Bí ọ̀rọ̀ tí wọ́n lò fún àṣàrò yẹn nínú èdè Gẹ̀ẹ́sì, ó ní meditation. Meditation yẹn, ó dàbí ìgbà pé bí ìgbà pé adìẹ bá kó ẹyin tó wá sàbà lórí ẹyin yẹn, tó wá dúró lórí ẹ̀ títí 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 tí tí ó fi rí nǹkan tó fẹ́ gbà jáde lábẹ́ pé ó sàbàlẹ̀ ẹyin yẹn. Ìyẹn ni pé ó fẹ́ kí ẹyin yẹn kó di òròmọdìẹ, ṣùgbọ́n yóò sàbàlẹ̀. Gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà ni ọ̀rọ̀ Ọlọ́run ṣe rí. A ka ọ̀rọ̀ Ọlọ́run, a ti gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run, a wá fi àkókò sílẹ̀ láti ronú nípa ẹ̀, láti ronú nípa nǹkan tá a gbọ́ tàbí nǹkan tá a kà nínú ọ̀rọ̀ Ọlọ́run. Ìgbà yẹn ni ìmọ́lẹ̀ ó tàn sí ọkàn wa. Láàmú wípé ẹ rí i pé ńgbà míì wà tó jẹ́ wípé ẹ lè mọ báyàn kan sọ̀rọ̀, kó máa wò yín báyìí, kí máa bá sọ̀rọ̀, kó máa wò yín. Ṣùgbọ́n nígbà tí nǹkan tẹ́ ẹ ní lọ́kàn, èròǹgbà yín, tẹ́ni yẹn tó bá ní òye nípa ẹ̀, tí òye yẹn bá ti wọnú ẹ̀, kí ni nǹkan tí ó bẹ̀rẹ̀ sọ? Á bẹ̀rẹ̀ sọ pé, "Ah, I see, I see." Yẹn ni pé mo ti rí. Ojú tó ń sọ yẹn, tó ń sọ pé "I see" tó ń sọ yẹn, rírí tó sọ pé òun rí yẹn kò ń ṣe rírí nípa ojú o. Ojú ẹ̀mí, ojú inú rẹ̀ ló ti tàn sí nǹkan tẹ́ ń sọ yẹn. Nǹkan tí Ọlọ́run sì fẹ́ náà nìyẹn. Tó bá dọ̀la, a ó tẹ̀síwájú. Jésù Kristi ní Olúwa. Àmín.
Bíbélì wípé ọ̀rọ̀ rẹ ní fìtílà fún ẹsẹ̀ mi àti ìmọ́lẹ̀ sí ipa ọ̀nà mi. Láti fi ọ̀rọ̀ yìí sójú ìṣe ńlá fi ń tó gbogbo ènìyàn létí pé ẹ̀kọ́ Bíbélì ojoojúmọ́ tó perégedé tó yè kooro ti wà fún gbogbo mùtúmùwà báyìí. Ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́ fún ọdún 2023 ti wà káàkiri gbogbo ilẹ̀ Yorùbá. Láti ní ìpín níbẹ̀, ẹ kọ̀wé ránṣẹ́ sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 702 517 1024 tàbí 09037502801, 09037502801, tàbí kí ẹ ránṣẹ́ sí wa lórí ímeèlì wa ìdánilẹ́kọ̀ọ́ bíbélì@gmail.com. Jésù lolúwa.